Ẹsẹ̀ 13 títí dé 15, ó kà wípé bí ìwọ bá tún ọkàn rẹ ṣe, tí ìwọ sì nawọ́ rẹ sọ́dọ̀ Ọlọ́run, bí àìṣedéédé kan bá wà lọ́wọ́ rẹ, mú kúrò sí ọ̀nà jíjìn réré. Ìgbà tó bá tó lè ṣerú nǹkan báyìí ni Ọlọ́run tó lè gbọ́ àdúrà rẹ. Tó bá ń gbàdúrà láàárọ̀, lọ́sàn-án, tó ń gbààwẹ̀, tó ń sọ fún Olúwa, "Olúwa, gba ògo mi padà. Olúwa, ògo ọjọ́ pípẹ́, ògo tọ́ta ti gbà lọ lọ́wọ́ mi, ògo táyé ti gbà lọ, Olúwa gbà padà, Olúwa gbà padà." Ó ń gbàdúrà, ṣùgbọ́n tó ń ṣe ò yí padà kúrò nínú rẹ̀. Báwo lolúwa ṣe fẹ́ gbọ́? Ìwé mọ́ fi yé wa wípé ó ní etí Olúwa kò di láti gbọ́ igbe àti ẹ̀bẹ̀ wa, bẹ́ẹ̀ ni ọwọ́ rẹ̀ kò kúrú láti gbà wá, ṣùgbọ́n àìṣedéédéé wa ló mú ojú rẹ̀ kúrò lọ́dọ̀ wa. Àìṣedéédéé mi àti ìwọ ló mú ojú Ọlọ́run kúrò lọ́dọ̀ wa. Àìṣedéédéé wa àti èmi ló mú Ọlọ́run jìnnà sí wa. Àìgbọ́ràn sí Ọlọ́run lẹ́nu ló fi dàbí ẹni wípé kò gbọ́ àdúrà. Orin Yorùbá kan ni ó ní Olúwa ń bẹ bíi tàtijọ́, Olúwa ń ṣe bẹbẹ bíi tàtijọ́, àwa la ò sin bàbá bíi tàtijọ́. Ẹ jẹ́ kí Ọlọ́run Abraham, Ọlọ́run Isaac, Ọlọ́run Jacob, Ọlọ́run májẹ̀mú àti ìlérí ògo, ẹ jẹ́ kó ṣiṣẹ́ àrà àti iṣẹ́ ìyanu rẹ̀ nínú ayé wa. Ẹ jẹ́ ká gbà á láàyè kí wọ́n lè rí ògo Ọlọ́run nínú ayé wa. Tá a bá wo inú ìwé Exodus orí 23 ẹsẹ̀ 26, ó ní obìnrin kan kì yóò ṣẹ́yún, bẹ́ẹ̀ ni kì yóò yàgàn ní ilẹ̀ rẹ̀, iye ọjọ́ rẹ̀ lé èmi ò fi kún. Májẹ̀mú Ọlọ́run fún èmi àti ìwọ ní eléyìí wípé a kì yóò yàgàn. Kò ní sí ẹni tí ó máa yàgàn láàrin wa. Ó ní ọjọ́ wa, òun á tún fi kún ọjọ́ ayé wa. Májẹ̀mú tí Ọlọ́run bá wa ní ní eléyìí. Ṣùgbọ́n sìn yìí, à ń rí ọmọ ọdún 2, ìfún ọmọ ọjọ́ 1, ó ń kú. Nítorí pé kíni? Nítorí pé a kò fi ẹ̀ṣẹ̀ sílẹ̀ kúrò lọ́wọ́ wa, à ń kí ọwọ́ wa bo ẹ̀ṣẹ̀ nígbà gbogbo. Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, kò yẹ ká ya àgàn. Àgàn pé oríṣiríṣi. Àwọn kan wà, wọ́n ya àgàn owó. Àwọn kan wà, wọ́n ya àgàn ọmọ. Àwọn kan wà, wọ́n ya àgàn àlàáfíà. Àwọn kan wà, wọ́n ya àgàn ìbàlẹ̀ ọkàn. Kò sí ìbàlẹ̀ ọkàn fún wọn nínú ilé, bẹ́ẹ̀ ni kò sí ìbàlẹ̀ ọkàn fún wọn níta. Ọ̀nà yòówù tó o bá ti yàgàn níwájú Ọlọ́run, jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ níwájú Ọlọ́run bó ṣe ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí, kó o sì kọ ẹ̀ṣẹ̀ náà sílẹ̀ kí Ọlọ́run kó lè dé ògo ayọ̀ rẹ, kó lè dá padà. Májẹ̀mú tí Ọlọ́run ti bá wa dá tó sọ fún wa pé kò sí obìnrin nì tó máa yàgàn,